Àwọn abala yìí, ẹmọ ìyá mi, ká mọ́ tàbá ń gbọ́ pé àwọn kan ṣẹlẹ̀ ní ìtọ́júmọ́rọ̀ ọ̀rọ̀ owó, ká bi àwọn tọ́rọ̀ yé léèrè pé lápò ẹjọ́ wọ́n ní pé nǹkan báyìí ó ṣẹlẹ̀, kí ni ìdájọ́ rẹ̀, bó ló ti jẹ́ pé wọ́n báyìí. Eléyìí yóò ràn yẹn lọ́wọ́ láti jẹ́ pé ẹni tó jẹ́ àfáà yóò lè mọ fatuwa tí yóò ṣe, yóò lè mọ tí yóò bí yóò ti dájọ́. Àmọ́ ọkàn wọn kan lọ́ọ̀kan pé wọ́n náà sìn ká yìí pé wọ́n ní Islamic Bank bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọkàn ká àfáà kan bẹ́ẹ̀, wọ́n á máa da ogun tí wọ́n ṣe nù pé kíní kan ní rìbá ní rìbá ní, àbí eléyìí ìyàpọ̀ sí ìṣẹ̀lẹ̀ Islam, tí ó sì yéwọ́ tó ń sọ sí dáadáa, tó sì ṣèwádìí ẹ̀ pé báwo ni nǹkan ti rí, yóò jábùsí tó ga fún àfáà. Àbùsí ni wọ́n jẹ́ fún àfáà láti jẹ́ pé yóò kàn máa wòrán lọ́ọ̀kan, yóò sì máa fi dájọ́ láì jẹ́ pé ó wádìí dáadáa. Láti jẹ́ pé nìkan bá ní ẹ̀rí kan lórí nǹkan tó bá dúró lórí pé àní nǹkan yìí ọ̀dà, táwọn kan sì ń sọ pé dáa, kó ṣàlàyé ẹ̀ kò yé dáadáa pé nǹkan yìí ìlànà rẹ̀ oníbàbá gẹ́gẹ́ bó ti yé mi mọ pẹ̀lú àwọn ẹ̀rí báyìí. Eléyìí ni mà àwọn tó bá rú yẹn lójú níbi táwọn àfáà kan fọwọ́ sí tí wọ́n pọ̀ dáa, kéèyàn ò béèrè. Àwòrán táwọn tí wọ́n jẹ́ oní, tí àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ ṣẹ̀ríà, àwòrán táwọn gan ò faramọ́ lọ́dọ̀ tiwọn, ẹ má jẹ́ pé láàmú dìmọ̀ pé eléyìí àwòrán tí wọ́n ṣe ní àwọn Islamic Bank inú tí kí lẹ́yìn wá dáa bí tẹ́pọ̀ àwọn gan ò faramọ́ kí wọ́n ṣe. Báńkì gan tó jẹ́ Islamic Bank gidi ò gbọ́dọ̀ ṣerú ẹ̀. Àwọn àgbọ̀ àmọ́ fi ṣe fatiwa àfi àdá gbogbo báńkì nù, àfi àdá gbogbo Islamic Bank nù. Eléyìí kò pọ́n àfáàlì,